Ṣé ń wòye ń dẹ́rù bà wá ní tí fáfá wí ni ò sọ.
Àwò kan ló ọ̀wù àní kí ni fa wí? Kí ni ọ̀pẹ̀lẹ̀ rí fọ̀ lẹ́sìn inú ọ̀rọ̀ yìí? Àyè tẹ̀ tó pọ̀ ajá.
Ifá yìí ní olóṣùn sá àwọn olóṣùn ọ̀sán àwọn olóṣùn lọ́la ló bá pamọ́ nílé òjò ìdílé tí ó máa rí
Kábíyèsí, jẹ́ káwọn òjòyè fún aláyè díẹ̀ láàrin ní lọ́rọ̀ tó ń bẹ́lẹ̀.
Àwọn kan ń bọ̀rọ̀ ọlẹ̀ yìí ló fẹ́ bá ń sọ. Àwọn tá a jẹ́ ń ṣèlú ọ̀hún rèé, kò bá yọ̀ǹda àwọn olóyè mi ní tí fáwí gangan ni kò sọ.
Ifá yìí ń sọ fún mi wípé àfi tẹ́ ẹ bá fi ìlú ìṣòro ọ̀pọ̀lọpọ̀ àjàgà ló tó lè fi yín.
Àwọn kan nú ṣóun ti fa wí, ṣóun náà ló sọ jáde o.
Àgbélẹ̀rọ mi lẹ́pẹ́ ní.
Àwo kanú àfijù babaláwo, ìwọ ìkan náà ló fẹ́ lóye láàkọ ọjọ́. Ẹnu rẹ náà mo sì tún gbọ́ báyìí pé kí n fi orí ìtẹ́lẹ̀. Dájúdájú ó ti ní ọwọ́ kan kàánú nù.
Lọ́dọ̀ tèmi kọ́ nu bá sọ fún mi ni mo fi fún ọ ọwọ́ kan ká bẹ̀. Ẹ̀yin ni ẹ wá fi tọ́jú ẹ̀sìn lára yín o. Ẹ ṣeun. Ẹ ṣeun o.
Ẹ̀yin olóyè, bí àwo kanú ti ń lọ òun ń dòrò mú mi.
Àwọn kanú ló ń bẹ ọdún ẹ̀yin awo ó yà ṣiṣẹ́ yìí. Àwọn kanú awore tí ń wájẹ fẹ́yẹ ògùnfọ̀ pẹ̀lẹ́ adífá bí ẹni wẹ́jú ní tá à ń ṣe yìí ò dùn máa wọn nínú, àmọ́ àṣẹ kábíyèsí ò gbọdọ̀ yí padà, eégún ilé rẹ̀ ò tún gbọdọ̀ sẹ́yọ mọ́, ìlú ìdí ìwọ̀ fún.
Àwòkanú, a máa ṣèrántí rẹ ibikíbi tó bá dé, Ifá ó gbàbẹ̀ fún ọ.
Àwọn kanú, o ò gbọdọ̀ ṣẹ́yọ mọ́ ìlú yìí o, ó di gbére.
Ẹ ṣe ẹ ṣe ẹ ṣe ẹ̀yin wo kí ló fẹ́ wí? Ẹ̀ ń tì mí gbọ̀ngbọ̀n kúrò ní bàbá mi níbi tí a kò yí mi sọ. Àmì ara sì dá lójú wípé padà bọ̀ wá.
Wo ìwọ wá tarí rẹ̀ fún mi. Àwọn gbọ́dọ̀.
Mo rí bá bàbá mi, torí pé ó kọ́ mi láré mo mọ ré, ó kọ́ mi lẹ́gẹ̀ẹ́ mo mẹ́gẹ̀ẹ́, ó kọ́ mi ní sàmùsàmù mo mọ orin ọdẹ jẹ. Bó bá wá ṣe bí ẹran ọdẹ àgbà níjẹ tẹ́lẹ̀, àwọn àgbà, àwọn àgbà.
Ẹ dákun, ọdẹ ọmọdé, bàbá yín kọ́ lẹ̀ ń kírun.
Bẹ́ẹ̀ ni, bàbá mi ni mò ń kì, Ọdẹ́sanmi oníbọn àrà ògbójú ọdẹ apẹ̀fọ̀n.
Èmi náà gbọ́ díẹ̀ nínú ìtàn wọn.
Ó káre.
Ṣé bí wọ́n ní ọmọ àjànàkú kì í yàrá ni, ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ní í jọ.
Bẹ́ẹ̀ làgbà ń wí.
Mo bá wá jọ bàbá ìdákun kí lápò ewu wọn.
Ọ̀rọ̀ rẹ ò yé mi mọ́ o.
Kò lè yí ọ nígbà tí mo bí tí mò ń roko ọ̀rọ̀ lọ, ọ̀rọ̀ mi ò lè yí ọ. Bàbá rẹ ń perin, ń pàgàlà, kódà ń mẹ́rin láàyè wọ̀lú látìgbà tí mo ti gbọ́njú mọ́. Olórí ẹran tó pa wálé òjò kété rì. Ọdẹ káre ọkọ mi, ọdẹ àpòkété pọ̀kẹ́rẹ́. Ǹjẹ́ olóńgbò wa ṣọdẹjọkọ mi lọ báyìí?
Gbogbo ẹnu ẹ̀ sọ̀hún. Lẹ́nu rẹ.
Bẹ́ẹ̀ ni.
Ó sì wá fẹ́ yàtà náà mọ́ wọn mọ́ tèmi báyìí. Nígbà tó o ti ń forí ọ̀yà jẹyán, tó o fi tẹ́ tó jọkà, mo jẹ́ bàbá mi nígbà náà. Ṣùgbọ́n gbà tó wá kù díẹ̀ káàtó, lèmi ọmọ kọ́ tó wá dọmọ àlè lọ́dọ̀ rẹ. Àṣẹ lóòótọ́ ni pé ọdẹ tí ò bá mú rẹ́run mú wálé níyàwó rẹ̀ máa ń kọ́ lọ́dẹ, mú jẹ́wọ́ ara mi fún ọ.
Dákun, kí ló ṣe? Èmi gan ti múra rẹ lẹ̀.
Ó múra mi lẹ̀.
Bẹ́ẹ̀ ni mo Bẹ́ẹ̀ ni.
Ìwọ múra mi lẹ̀. Ìwọ múra mi lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó gbà lẹ́nu, ó jẹ́wọ́ ara mi fún ọ.
Kò sí tó ṣe. Ó yẹ̀yẹ́, ó yẹ̀yẹ́ ọkùnrin. Kẹ́ni kẹ́ni ó yẹ̀yẹ́, kẹ́ni ó ṣe. Yé ọdẹ ọkọ mi, ah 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 ah, dìde, ah ah.
Àdìmúlà, igbákejì òrìṣà, ọba ajífọjọ́ gbogbo yọ bí ọ̀kẹ́. Bẹ́ẹ̀ kedere, adé orí ọ̀kẹ́ ọkọ mi ò ṣe déédéé tẹyẹkẹyẹ. Ó wá dání wáyé lódìrí ẹwà fákòókò ọkọ mi tó lóògbé. Kábíyèsí, ẹ jẹun, ẹ dákun, ẹ dábàá, ẹ fi èdè náà. Kábíyèsí, ẹ wá jẹun.
Olórí, kí ló dé tójú rẹ kọ́rẹ́ lọ́wọ́ báyìí? Ẹ wò ẹ̀yin tí aṣọ tó wà lọ́wọ́ yín, ẹ lọ rè bá ń kó sínú ìyẹ̀wù mi. Bẹ́ẹ̀ bá ti wá kó bẹ́ẹ̀ tán, kẹ́ ẹ lọ́mọ ṣe ń tẹ̀ ń ṣe. Ẹ ǹlẹ́ o.
Ìyá mi, kábíyèsí ni o. Kábíyèsí ò gbé mi kankan sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni wọn ò jẹun. Kódà èmi gangan wọn ò dá sí mi rárá. Ìyá mi, ẹ̀rù ń bà mí.
Báyọ̀ sọ kò sì jẹun.
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Níbo ló wá wà báyìí? Ọkọ mi, kí ló dé? Nígbà olórí ṣàlàyé fún mi, èmi ṣe bá sọ régbè ń bẹ́ẹ̀ nú ọ̀rọ̀ rẹ̀ ni. Ìyìn lóòótọ́ bọ́ọ̀dì ò bá dùn bí ìgbẹ́ nílùú rí, àmọ́ kákárí bọnú òótọ́ náà ti ń ṣe ni o. Bẹ́ẹ̀ làrò kiri ọ̀sán gbèsè sórí ọkọ mi, fọkàn ara rẹ̀ balẹ̀. Ọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀ lẹ́yìn sọ̀rọ̀ ronú rárá o. Èmi mọ̀ pé lẹ́yìn òkùnkùn biribiri ó di dandan kí ìmọ́lẹ̀ àdẹ́dà wọn fàráyé rí. Ṣó ti gbọ́ ọkọ mi? Ó yá, jókòó kó jẹ́ńjẹ rẹ̀.
Ìyá mi, ẹ jókòó. Ẹni bó pẹ́ bóyá ìmọ́lẹ̀ Elédùmarè á tàn.
Bẹ́ẹ̀ ni, ó dá ní lójú tàdá.
Ìmọ́lẹ̀ Elédùmarè ti tàn. Àwa ló kọ̀ tá à ń rìn inú òkun. Àwọn kan náà sì sọ. Ń bóun l'Elédùmarè rán láti tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ náà. Ẹ gbọ́ náà ìyá mi, láàárín èmi yín, ṣé mi ló yẹ ó wà lórí àpèrè?
Olóyè, àdéhùn wa ni.
Ṣé ó pé òye tá a jọ sọ?
Ọ̀wù olóyè, irú mi ọ̀wà kawó kó tún dé. Ó dàbẹ̀ ṣe ń wo ohun tó lé ni. Ee, bẹ́ẹ̀ ni, kéèyàn ọjà jẹmọ́nu Lisa. Ẹ̀tọ́ yín ni. Ẹ wò ó, bẹ́ẹ̀ bá jẹ́ kò ní pa yín lórí.
Àṣẹ, àṣẹ.
Ìjẹkújẹ kan ihun nàmúnàmú kò gbọ́dọ̀ hun yín.
Àṣẹ tí náà dá.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ wò babalóye, bí n bá wá lè jọba òun, ẹ̀yin náà ó mọ lẹ́tọ̀ọ́ nínú àwọn ọ̀sákọ́lẹ̀ àti àwọn èrè ọrọ̀ ajé ìlú yàtọ̀ sí àjọpín ẹ̀yin olóyè tó kù.
Kábíyèsí, kí ilẹ̀ tún wí iná? Alẹ́ ti dọ́ba. Ṣé ẹ rí owó yìí? Wọ́n wá pín lólórí òjòrí fún gbogbo àwọn olóyè tó kù. Ẹ ti dọ́ba.
Ẹ wò Lisa, bí ọba ti tó ẹjẹ ń gbọ́ o. Bẹ́ẹ̀ bá ló wu ọ̀tẹ̀rù, èyí tí ó fi tanná ló mú bẹ.
Ó kéré.
Owó ń bẹ nítorí owó òun o, mo sì mọ̀ kọ́rọ̀ tówó bá ṣe tì ilẹ̀ ní òrùn.
Ilẹ̀ ní ń gbé.
Àmọ́ kinní kan wá ní o, olóyè Lisa, Kíní kan ló bàjá òjì apá rẹ̀ ní òde kan. Ọ̀rọ̀ awó kan nú ìní o. Ó nìkan lọ̀rọ̀ rẹ̀ ń bà mí lẹ́rù ní gbogbo ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀.
Àwo kanú àbí kílẹ̀ pé? Ọ̀rọ̀ owó là ń sọ yìí. Tí àwo kanú bá ti rówó, owó kanú nù, ó sì ti di dandan ifá rẹ̀ ó gbóhùn dà.
Mo sì wí tèmi tó ń gbà náà. Ẹ̀yin ló ní máa lọ, ẹlẹ́ǹbẹ lẹ́yìn mi. Àfowórayùn, àfowóradé, kódà àfowóra gbogbo àwọn olóyè ìlú. Inú ilé ìgbégbá mo ti mọ̀ wípé owó ò ṣeé ra àwọn aráàlẹ̀.
Ìgbà mẹ́tẹ̀ẹ̀ta tí ń bẹ ńlẹ̀ yìí, gbogbo tí ń bẹ nínú ẹ̀ ló lóko. Ọba tó bá gbégbá oyin, aróyin kẹlù là á pè wọ́n. Èyí tó bá gbégbá ayọ̀, wọn là ní yọ̀ mọ́lẹ̀. Igbá ata èèwọ̀. Ọba tó bá gbégbá ata ó léwu. Ẹlẹ́dàá rẹ̀ yóò wá tí ọ lẹ́yìn. Èyí tó bá gbé láàrin yóò borí rẹ̀ lára mu. Mẹ́tẹ̀ẹ̀ta ní ìbẹ̀ ńlẹ̀ gbé kan bẹ̀.
Ẹ ṣàṣẹrẹ.
Ẹ síjú ẹ.
Kábíyèsí.
Ẹ síjú ẹ.
Ẹ wá ṣígbà tẹ́ ẹ gbé.
Igbá ata. Kábíyèsí.
Igbá ata lọkùnrin gbé.
N bá àṣẹ ìlú rè. Mo di àṣẹ irúnmọlẹ̀ lónìí, kọ̀lọ̀bọ̀ kó máa gbé ẹnu mi ṣàṣẹ. Igbá ni mo gbé, kí ni mo wí?
Ẹni igbá oyin lẹgbẹ́ ẹ̀ gbégbá.
Kí ni mo wí?
Igbá oyin lẹgbẹ́ ẹ̀ gbégbá ata.
Láti òní lọ, ẹnikẹ́ni nínú yín ò gbọ́dọ̀ sọ̀rọ̀ òun jáde yàtọ̀ sí èmi ọba Adéyẹmí. Ẹnikẹ́ni tó bá sọ jáde nínú yín, akọ̀gbọ́n ni ó pọ́n tọ̀hún àti ìdílé rẹ̀.
Ẹ kábíyèsí, kò sí tó burú ju pé ká ṣe àfihàn ọba ní gbàgede kí a sì kéde wípé ọba tuntun ti gorí àpèrè.
Ìgbà òyìn náà sì
Pé.
Ẹ dákun o, sọ̀rọ̀ dé yìí kò sínú ẹ̀ o.
Ibo láyé lọ?
Torí lákọ̀ọ́kọ́ ìgbésí ayé mi ṣẹ̀ṣẹ̀ yìí rèé.
Àfẹrúgbàbùkún, ẹja rọra ṣe. Ibo láyé lọ?
Mo ń gbàdúrà tí mo kí yín ẹ kú iṣẹ́ o.
Àfẹrúgbàbùkún, ẹja rọra ṣe.
Mo tán gbogbo ìlú, wọ́n ń jó, wọ́n ń yọ̀. Ǹjẹ́ mo wá rí Elédùmarè tàn bí? Mo fi àkàsọ̀ èké gùnkè. Ikọ́ òtítọ́ ló ṣe tán tó fẹ́ yẹ̀ mí lákàbà lulẹ̀ báyìí.
Wo ọkọ mi, ikú òtítọ́ kan ò sí níbì kan. Sórí ọkàn ara rẹ ni kò fi balẹ̀ o. Elédùmarè tí ò jẹ́ kó yóò ṣẹ́ni kò kúkú ní jẹ́ kó mọ́ kú. Wo ọkọ mi, bẹ́rù bá ti kọ òkè báyìí tó kọlẹ̀, ó tún níbi kà gbé sí. Ọkàn rẹ balẹ̀.
Ẹnìkan ṣoṣo tí mo mọ̀ sí gbogbo rògbòdìyàn tí ń bẹ ní
Ẹja rọra ṣe.
abarapá kan ṣoṣo là wà o. Ẹ rí ìwà abarapá kan ṣoṣo, ẹ sì rí mọ́lẹ̀ lóòyè. Tẹ́ ẹ bá ti rí mọ́lẹ̀ lóòyè ní bí bá lọ ní wàhálà bá gbé dìgbẹ́gbìdì tì ní ire gbogbo ń wá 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 wálé ní gbogbo ẹ̀ bá ń dùn yùn gbà.
Dákun dúró náà parẹ́ mi. Ọ̀nà wo làwọn àgbà gan tá a fi rí òjijì àbàràpá tí kábíyèsí rí mọ́lẹ̀ lóòyè? Àbí?
Ọba ló nílùú, ọba ló lọ́rọ̀, kí kábíyèsí ó sọ́dọ̀rọ̀ ìlú. Tí wọ́n bá sì sọ lódòrò ìlú, kí wọ́n ṣèdè fódìdí ọjọ́ 7 fáwọn ẹmẹ̀wà. Tí wọ́n bá sì ṣèdè fọjọ́ 7, ẹ̀yìn náà làwọn náà ó ti máa bẹ èṣù lọ́wẹ́, yóò ti olùwọ̀ sí wa. Mo sì mọ̀ dájú pé n tó gùn ọ́ jẹ, èṣù ó ṣe.
Àbàràpá.
Dòlùwọ̀.
Àtolùwọ̀ àti kòtò ó dàbí kárósọ mọ́sí káròdù mọ́sọ́kù tí ọmọ ti gbókù.
Kílùú yóò rójú o, kílùú yóò ráàyè, káboyún ilé ó bí wẹ́rẹ́, kágàn tọwọ́ àlàbòsùn, ire àìkú baálẹ̀ ọ̀rọ̀ kó wa.
Ẹ dúró kábíyèsí o. Ẹ̀yin àwòrán ṣàṣà, ẹ̀yin àgbààgbà ògbónágbòǹgbò ti dátọ́ lẹ́nu. Sólùwọ̀ rèé.
Bẹ́ẹ̀ni.
Ẹ já síjú ẹ̀ ká wojú ẹ̀.
Èèwọ̀. Etí a ò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀.
Ẹ ṣe kí ni? Ẹ ṣe kí ni? Èmi ni wọ́n síjú èèyàn ẹlẹ́yìí sí bákan. Kábíyèsí, ọmọ mi rèé, ọmọ mi lólúwọ̀, ẹ ju ẹ o, ẹ ju ẹ ra bọ̀ òun ni o, bẹ́ẹ̀ gbọ́dọ̀ jẹ́, bẹ́ẹ̀ bá jẹ́ ẹ pọ̀ ṣé ẹ̀rọ ọmọ tẹ̀ ń wò yìí, ẹjọ́ bá mi lẹ́dẹ̀ẹ́ mi o, láìpẹ́ ní wàá ṣe sà, ọmọ mi rèé.
Akínlàlú.
Kábíyèsí.
Bóò ló ṣe jẹ́? Akínlàlú. Akínlàlú. Ẹ̀yin awo, ẹ̀yin awo, kábíyèsí, kí ni ṣíṣe?
Ọ̀dájú ló dúró. Irin tí bàbá gòkè àlọ́, ó sì kẹ́ dandan ká parí orò yìí. Ẹ wúre sólúwọ̀.
Kí n wúre. Ọ̀dà kíbi ó má ṣẹ̀ṣẹ̀ wá mọ́ nílùú yìí o.
Àṣẹ.
Ká má ṣe ròkú wọlé.
Àṣẹ.
Ká má ṣe ròkú jáde. Kí ìbànújẹ́ má ṣe ṣẹlẹ̀ sí wa.
Àṣẹ.
Ká gàn tọwọ́ àlàbòsùn. Kí towó tọmọ kó máa bá wa gbé.
Ẹ kábíyèsí, èyí ń ti dà, ẹ lè wá máa lọ, a máa ṣe lè tó kù.
Bẹ́ẹ̀ni, oyin gbóná kan ìpẹ́ lẹ́nu, bẹ́ẹ̀ ni ọwọ́ ìpẹ́ ní sàkéèké. Ẹ máa lọ.
Kí máa lọ.
Ẹ máa lọ. Ẹ máa lọ.
Ọmọ kú ayé.
Ọmọ ọ̀rọ̀ lọ́jọ́. Mo fi àwọn onílẹ̀ bẹ̀ ọ́. Mo fẹ́ kó o sọkàn ọkùnrin, kó o sọkàn akin. A ò kúkú gbọ́ nù tàrí wípé o ní abarapá ọmọ síbì kan. Bá a bá wá mọ̀ ni, ǹjẹ́ àá jẹ́ fi irú aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀? Èèwọ̀. Wá gbọ́ o. Láéláé ni ìlú ò ní gbàgbé rẹ̀ nígbà tí ìlú bá rójú tó bá ráàyè.
Ìlú wo? Ìlú ò ní rójú, ìlú yìí ò ní ráyè. Ẹ mú ọmọ kan oṣù mi, ògùn náà kan oṣù tó lọ́dùmarè bùn mi. Ẹ gbé ju omi, ọ̀kan oṣù tí mo bí, ẹ bá mọ́lẹ̀. Ẹ wá nílùú òròjú, ìlú ò ní rójú, èmi ni mo sọ bẹ́ẹ̀. Ọmọ kan oṣù lẹgbàá náà mi, ẹgbàá gbèje yẹn ni ó tẹ̀lé, bẹ́ẹ̀ ni mo sọ. Gbogbo ẹni ó fòwú nùdí olúwa rẹ̀, gbogbo pátápátá òtútù ni ó pa wọn, gbogbo ẹni ó wọlé lógbòjò, gbogbo yín pátá lẹ́tọ́ wọn. Nígbà tí ọba tó ìwòye ọ̀la, ìlú yóò ti dẹrú, èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ máa jẹ́ ń pè lóògùn.
Akínlàlú, dákun, mo fi àwọn alálẹ̀ bẹ̀ ọ́. Ìwọ náà kúkú mọ̀ pé tí n bá ní kí wọ́n tú ọmọ òun lẹ̀ fún ọ, kò lè jẹ́ ayé, bẹ́ẹ̀ ni kò lè jẹ́ rọ̀rùn. Ṣùgbọ́n wá gbọ́ o, gbogbo ohun tó yẹ kí ọmọ náà ó ṣe fún ọ pátápátá ni ìlú ó máa ṣe. Mo wá fi ìtẹ́ mi, mo fi ṣẹ̀rí, mo fi adé, mo fi búra fún ọ, mo wá fi òru dúdú yìí, mo fi ṣẹ̀rí wípé láàárín èmi rẹ, adé òun ìtẹ́ mi nìkan ni ó pààlà sí fífẹ́ láwa. Kò sì sí ohun tó náwó sí tọ́wọ́ rẹ ò ní bà, kò sì sí ohun tó náwó sí tọ́wọ́ rẹ ò ní dé.
Ṣé wọn ò rí sọ ni? Èmi rí sọ o, torí èmi mọ̀ wípé kò sí bóbi yóò ti kéré tó, yóò pàpà létè tiẹ̀. Àwọn obìnrin ló lè te.
Mo mọ̀, èmi ṣáà mọ̀ pé ẹni ó bá bọ́ àgbà ọjọ́ òun kó rántí pé òun náà lágbà lé.
Ibi tó orúkọ ọ̀rọ̀ lọ yé mi. Èmi náà mọ̀ pé obìnrin nìyá mi. Bí ìyá mi ò bá wá létí, ìyá mi ò wá máa pè mí ní ọkọ òun, kó wá máa pe bàbá mi lólówó orí òun. Nígbà ilẹ̀ bá wá ṣú, tílẹ̀ ṣú débi tó yẹ wọnú ara gọ́lọ́bẹ̀ ni ìyá mi ó yọ mí lẹ̀ tí yóò wọlé tọ̀ bàbá mi lọ. Ètè wo ló wá ju eléyìí lọ? Mọ́jẹ ìhòòhò mọ́jẹ ń tàn, ìyá mi náà létè tiwọn.
Dákun, ṣé mo ti wá jẹ̀bi tí mo wá fọkọ bojú láti yọjú sólólùfẹ́ mi?
Mọ́ lọ́rọ̀ mi di o. Òbí èmi mọ rírì ní tó ṣe yìí o. Ètò ṣe yìí ó nítumọ̀, ètò tó lo ètò tó nítumọ̀ dáadáa ni. Ètò tó nítumọ̀ òbí ká tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ká dúpẹ́ lọ́wọ́ àwọn aráàlẹ̀ tájẹ́ dọ́rùn rẹ̀ wò láṣà ní nǹkan bí òṣùpá kan sẹ́yìn lọ́wọ́ èjì lélẹ̀.
Níbi tá a gbọ́dọ̀ ti rán irú ẹni lódò tàbí lóko, torí àmọ̀gbà tí ọ̀sán ó dòru tàbí tó rù ó di ọ̀sán, àtàwọn àìsàn ńláńlá tí yóò lóko tá a gbọ́dọ̀ máa fẹnu bà. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ afẹ́fẹ́ ayọ̀ tí ń fẹ́ láàpò yìí, ká dúpẹ́ lọ́wọ́ orí.
Àdúpẹ́, wọ́n ti ẹ̀já fọ̀rọ̀ lẹ́sọ̀ọ́ ibi abároko sí báyìí là á fàbọ̀ sí. Àwọn òbí mi ti ní ló ṣèbí láti ọjọ́ ìgbéyàwó wa.
Oṣù karùn-ún kọ́nu.
Bẹ́ẹ̀ ni, torí wọn ò ti kájọ wọn lóṣù rẹ̀.
Wọ́n ti kájọ wọn lóṣù ẹrẹ́nà.
Àtúnṣe àtúnṣe agẹmọ, èmi ṣàtúnṣe wà lọ́ọ̀dẹ̀ rẹ gẹ́gẹ́ bí ìyàwó lóṣù agẹmọ.
Àṣẹ, àṣẹ. Mo bí gbogbo oṣù tó wù kí àwọn òbí wa wá fẹnu kò sí, èmi mọ̀ pé oṣù ayọ̀ ló jẹ́ fún wa. Má jẹ́ wá tọ̀, èmi ti múra á lè tó pọ̀ o. Àwọn ọ̀rẹ́ mi àmọ́ aṣọ ẹlẹ́gbẹ́jọdá ló kọ fẹ́. Ẹ kú ètò ìlú o.
Kí lẹ̀yin ṣe ní rònà ní àyè? Ẹ̀rí báyìí padà bó o lẹ sì jẹ́ síra yín o.
Ẹ bóyá ẹ gbọ́. Àfẹ́sọ́nà làwọn méjèèjì jẹ́ síra wa, ìgbéyàwó wa sì kú bí òṣùpá 2 lónìí.
Àdá ẹ bìbí ọ̀sán, ẹ bìbí òru, èso ọmọdé náà fún mi. Àkísà náà ló gbà rí ẹ sì sùn ọ̀nà gbódógbó gbogbo nǹkan wọ̀nyí làwa náà ti dánwò. Èmi náà sì wà. Ìwọ tó dọ́kun ta ni bàbá tiẹ̀ náà?
Ojú yín ti lọ lára mi nù torí Àlàdé lèmi, Àlàdé ọmọ bàbá alágbẹ̀dẹ lókè odò.
Àgbẹ̀dẹ tí ń bẹ lókè odò. Àgbẹ̀dẹ ògún arọ́wọ́dá náà ògún nù akásábarapá ọmọ kélébé. Ìyá wa, ọmọ ta ni wọ́n wá rẹwà bí?
Mọ́rẹ́níkẹ́ ló kọ mi, ọmọ bàbá àti ìyá oní.
Irú làwọn òbí rẹ̀ ń tà.
Ọmọ yóò rúre. Ẹ̀rí ọmọ ìgbé ìdàgbà àmọ́dún òjìnà mọ́kẹ́nu ọmọ mi bùsùn jẹ yóò dà fún yín. Èyí méjèèjì yẹra yín. Ẹ̀kẹ́ yẹlé àtẹrígbà yóò dẹ̀dẹ̀. Ìyàwó ọ̀sẹ̀ kejì yẹn lọ́dẹ ọkọ rẹ̀. Ẹ̀ka rẹ̀ Olódùmarè ó bá yín ṣe ọ̀nà tèmi pọ̀.
Àwọn pín o.
Ọ̀rọ̀ káre. Bájọ́ mo nílùú máa mọ̀ jó o, bá mọ̀ jọ mo ní Ṣàngó máa sókè ló.
Tó bá ti ní méjì balẹ̀ jàǹdẹ̀ lọ́kàn.
Ẹ̀yin wo nu o? Ẹ̀yin wo nu?
Àwa ni.
Ah, mo gbé. Ṣé wọn ò mọ lálàá?
O lálàá bẹ́ẹ̀ ni o sì ṣe rárá. Oníṣòwò ló wá gbàsọ̀, olóko ló wá gboko.
Ha! Ìtumọ̀.
Kò tí ì yé ọ ni a gbọ́dọ̀ já pẹ́tẹ́ ẹsẹ̀ ní àìmọ́.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa kí ní àlù ló ní fi ṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣé ìjọ máa dì í? Ló kọ́ bàbá mi. Mo gbé o! Yé!
Òyà gbókò ọmọ rẹ kíá. Kí tó ní nàfà rẹ fún ẹ. Òyìn ẹ̀yẹ.
Ẹ gbà mí o!
Èdùmàrè mọ́mọ́ finá ọmọ jó wa.
Akínlàlú, ṣé lóòótọ́ ni?
Òpùrọ̀ ó ṣe orí náà ló wí irun.
Ṣé àwọn ọmọ rẹ ṣèèṣì ni àbí wọ́n mọ̀ ọ́n mọ̀ pa?
Èsì bó wọn ò ṣe sí àṣẹ tí mo pa fún wọn ní àtẹ̀lé.
Pé kó pọ̀ díndín èèyàn.
Nígbà náà nǹkan. Wọ́n ní bú mi, wọ́n sì yàn dákẹ́kọ̀ọ́ dáhùn bí wọ́n ṣe dáná ìbọn yanu lẹ́rú kú ẹ̀ bá gbégbó alájà lẹ̀ mú mi. Ẹ wo kábíyèsí, ọ̀rọ̀ kékeré lọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, èmi ò ní pẹ́ mọ́ ọ lọ torí mo lálejò ńlé. Ẹ gbọ́ mo ṣe jẹ́ nù.
13 rẹ ò tó bẹ́ẹ̀.
Èmi.
Àwọn kí wàá ní rẹ́dẹ̀rẹ́dẹ́ lára mi.
Lisa bára ọgọ.
Wọn mú ọgọ náà ni.
Ọgọ.
A ó padà sí ọ lẹ́nu.
Àwọn ènìyàn tí mú ní pajáláwì ó rí mi òbí rẹ. Àwọn ènìyàn tí mú ní pajáláwì.
Abẹ́mi kábíyèsí. Kábíyèsí.
Kábíyèsí.
Kábíyèsí ọmọ mi o. Ó yá, bọ́dẹ.
Ẹ tì wọ́n lọ́pàpà síta.
Ó yá, ẹ bọ́dẹ, ẹ bọ́dẹ, ẹ bọ́dẹ. Bọ́dẹ.
Lisa, bọ́sìn. Lisa, èmi ló ń wò yí o, èmi Akínlàlú dá. Èèyàn lójúde ọ̀sán, ẹranko búkú lóde òru. Mọ̀ wọ́ wa. Lisa. Lisa bara ọgọ. Ọwọ́ àgọ̀ báyìí àbọ̀ gọ̀.
Mọ̀gọ̀.
Lisa ọgọ̀.
Mọ̀gọ̀.
Mọ̀lọ́gọ̀.
Mọ̀gọ̀.
Bá mi ẹgọ̀.
Ẹ̀dùn ọmọ wo ló sọ̀rọ̀? Lisa. Tí Lisa bá ilé náwó sí mi, ẹ pa lápapọ̀. Dákun Lisa, ọmọ ìwà sìngbà lọ́dọ̀ rẹ ni àbí wọ́n ló bí i?
Akínlàlú, ìyá rẹ̀ rí èmi mọ bí.
Abẹ́rẹ́ rí nǹkan ẹ̀yìn ẹ̀sọ́. Inú kòkò dúdú ẹ̀fọ́ funfun mọ̀ jáde ń bẹ. Orí ló dàbí ìbẹ́pẹ ṣòbò yìí. Ẹ wo ẹni ọgbẹ́ kòtò ọgbẹ́ jìn, ẹni ó jìn bí ọ̀dà lápá. Lisa, mo wọlé wá tì ọ́ lónìí. Ọgbàṣọ lára mi lọ́sàn-án gan lójúde ọba. Ojúde rẹ báyìí ni wọ́n ti gbaṣọ lára rẹ lọ́gànjọ́. Ibi àwọn bàbá ṣubú sílẹ̀ egun rẹ̀ rà sí eégún òní jẹ ìyá mọ̀ kókó ní kékeré rẹ̀ ọmọlẹ́dọ̀dọ̀. Ọmọ yìí, Lisa, bí mo ṣe ń wo yìí, odidi lọmọ yìí ní àbó tí dé dajì.
Èmi inú ò mọ̀ ń gbọ́ ọmọ ìyá rẹ̀.
Èmi á ṣàlàyé fún mi máa ṣe tán. Lisa, sún ẹ̀yìn níwọ̀n bá bàtà méjì.
Mo dáràn, mo dáràn, mo dáràn. Kí ọ̀rọ̀ tí ò tiẹ̀ wá kàn mí, kí wà ní gbogbo.
Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló bí kú lé lórí. Ọ̀yá wa tẹ ọmọ ilé mo fẹ́ ṣe.
Ẹ dákú! Ẹ dákú!
Èmi ni mo ní kí ẹ̀ṣọ́ mi ọ̀nà ìyọ́ wá, mo fẹ́ rí ọ ní àná mo lọ́rọ̀ tí wọ́n bọ̀ sọ. Àpáta.
Lóògùn ọ̀fẹ́ o. Ara ọdẹ wa.
Owó kírè àti pé tá ń lówó.
Ìbéèrè kan ṣoṣo ni mo fẹ́ bi ọ́, mo sì fi ọkàn kan tán fún mi. Ọjọ́ ìgbéyàwó rẹ tó fẹ́ ṣe òun yóò kù tó bí ìgbà mélòó báyìí?
Púpọ̀ ọ̀sẹ̀ 2 lónìí.
Sórí owó tí mo gbé fún ọ yìí, mo fẹ́ kó o fi sún ọjọ́ ìgbéyàwó rẹ kó o sún síwájú. Bẹ́ẹ̀ ni, torí mo ṣetán àti fi ọ ní sùlọ́kà láìpẹ́, wọ́n sì mọ́jọ́ ìyàwó tuntun báyìí ìwé ìránṣẹ́ sáwọn òbí rẹ̀ tó kù yọ ọbẹ̀ daya jagunjagun ọgbọ́n.
Orí mi pọ̀, a ò ní sójú ayọ̀ mi síwájú, bẹ́ẹ̀ ni ire mi ò ní di pàṣípàrọ̀. Ẹ wo bàbá, ẹ dákun, àpárá yín ti fẹ́ máa pọ̀ ju tọ̀dọ̀ mi lọ.
Àpárá bò ó, àṣẹ ni mo pa fún ọ. Àìlọ́ba ká lójo, èèyàn tó bá lọ́ba tó bá lójo ọ̀fẹ́rẹ́ kú ní gbẹ́rù wọn. Èmi lọ́lọ́dùmarè yàn fún ọ látọ̀run pé wọ́n jáde lórí ẹ. Mo sì fẹ́ kí wọn náà farabalẹ̀ kó wá daya jagunjagun lọ́dẹ̀. Ọgbà má yìí lọ́rọ̀ ẹnu padà.
Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ wo, òkété ti bóró, mo ti bọ́mọ ẹlòmíì lọ, aládé lọkọ mi, òun sì ní fìlà rẹ̀ yẹrí mi. Ẹ dákun, ẹ yọ̀ǹda mi.
Orú ata. Ẹ̀yin ẹ̀sọ́. Òròmọdé amúrẹ́ni kẹ́ ò máa wòdì. Ìyá ẹ̀ lọ́mà sáà.
Ìyá rẹ̀ tó sì mà sọ òjẹ́ fi rú wa ṣeré. Ẹran tó bá fojú dọdẹ àwòwò wo gbogbo ẹni ó bá fojú dọba ìdá ọbọ Bayọ sálẹsẹ.
Lóògùn ọ̀fẹ́ o.
Gbogbo yín ni ẹ lọ rí máa ń gbáradì. Wọ́n ṣègbéyàwó tuntun torí bá já rẹ̀ bá lógún ọdún láyé. Ẹran ògún ni. Ẹran tọ́ka bá fẹ́ doṣù ẹnu ọ̀ká ní kú sí àjà lọ́ní jìjì mèrè. Ẹja mọ̀ lẹ́dẹ̀, ẹja mọ̀ lẹ́dẹ̀.
Òwú aláǹtakùn ó lè dé ní àmọ́ kò lè dígí.
Ẹ̀rí nǹkan púrọ́púrọ́ kúrúkú sọ sójú eérú sìkàsìkà wọ́n ti ṣe báàrò sòótọ́ sòótọ́ nìkan ló kú sínú pósí idẹ wọ́n fẹ̀yìntì àmúṣẹ́gi ilẹ̀kẹ̀. Ṣàngó ló ṣe yín pé kò sẹ́ni tí ó hùwà ìkà Olódùmarè ò ní dá lẹ́jọ́. Kò sí nǹkan kan. Ẹni tó bá gun àkàbà irọ́ kó máa rántí kòkòrò títọ́ tí jẹ́gi lóòrùn. Ẹni á bá gba atẹ́gùn mọ́lẹ̀ tó gé atẹ́gùn mọ́lẹ̀ kó máa retí ìjì tí ó wù ọ́ bẹ́ẹ̀. Gbogbo ẹni tó bá ságọ sódù kankan ikú ọkọ ló wà. Ọmọ mi, oúnjẹ ti délẹ̀.
Oúnjẹ yín bẹ́ẹ̀ ni ilé wa lọ jẹun.
Ó lè dé ní àmọ́ kò lè dígí. Elédùà gbà ní.
Mo forí ládéládé bẹ̀ ọ́, mo fi àwọn onílẹ̀ mo fi bẹ̀ ọ́. Akínlàlú dákun, jẹ́ ń fẹ̀dọ̀ lórí òróró lórí àpèrè. Jógun ó mì, ó sì jógun ó sinmi.
Ọba.
Jẹ́ ọ.
Gbogbo ìgbà tí mo ti ń bàtẹ̀gbọ́n mi káàkiri àárín ìlú, ṣé mo dáàfin rẹ ni? Àbí mo ní ọmọ ṣe tiẹ̀? Ṣé mọ́tọ̀ bí wọ́n ṣe máa da yí ọba mi káàkiri ìlú mo ṣe ń jẹun? Bẹ́ẹ̀ ni mo sọ. Àti wípé tá a bá wá bí ọ̀tí Ọlọ́run tó nínú rẹ̀ dùn sí bí mo ṣe ń já yí ọba mi lájẹjù, ọ̀nà àbáyọ kan oṣù ní bẹ́ńlẹ̀ tí mo lè làálẹ̀ fún ọ. Ń lọ jẹ́ lé sórí ìbọn mi kodò ló lè jẹ́ káwọ́ ogun ró. Bẹ́ẹ̀ ni.
O ṣeun. Gbogbo ohun tó bá fẹ́ ni wọ́n ṣe fún ọ, bí yẹlé wọn san.
Ọba, àjẹ́ ò gbọ́dọ̀ jẹ́ wékéwé woro jẹgẹ làjà kélẹ́sì ọgbà. Bẹ́ẹ̀ni bá wọlé irun ní tó ríran oko lóhun kànnàkànnà. Ọ̀nà àbáyọ kan oṣù tí bẹ́ẹ̀ fún ọ ni pé kọ́ba ń forí àpèrè lẹ̀, kó o sì kéde fún gbogbo aráàlú pátápátá pé mi Akínlàlújá pé mo ti dọba aládé ńlẹ̀ yìí, gbẹ́kẹ̀kẹ́ ò sì gbọ́dọ̀ gbin. Ọba tán.
Ha! Akínlàlú dákun.
Ẹ̀wọ̀! Bí ìgbà téèyàn forí ẹwà gún gbàgede ni, orí adé ni ọ lẹ́tọ̀ọ́ àti dọ̀bálẹ̀ fẹ́ dà àlàyé kankan. Ó dòdì. Wo bí ìgbà téèyàn bá fúnra rẹ̀ níwọ̀ jẹ ni o.
Ìyá mi, ẹ wo bí ẹ bá ń dé. Àní Akínlàlú ní ó dìgbà tí n bá forí ìtẹ́lẹ̀ fóun kóun ó tó jáwọ́ nù làásìgbò òun àkọlù tí ń ṣe sílùú. Ìyá ọba, ikú kọ́ ní bọ̀ yìí.
Ó dòdì, ẹlẹ́dàá mi ò ní jẹ́. Kábíyèsí, nǹkan kan sọ sí mi lọ́kàn pé ó dàbí pé ààyè ipò balógun tó ṣòfò láàrin ìlú ló fa gbogbo orúkèrúdò tí ń ṣẹlẹ̀ láàrin ìlú. Ẹ wò, ẹ ránṣẹ́ sí ìdílé ibi tí wọ́n ti ń jẹ balógun kí wọ́n wá akíkanjú kan tó tó gbangba sùn lọ yẹ kí wọ́n wá kí wọ́n fà kalẹ̀ ká fi joyè balógun, torí pé ntọ́ bá rorò la fi wo ntó rorò, bẹ́ẹ̀ ni ntọ́ bá sì rorò la fi wo ntó rorò, ọmọ ọkọ la fi ṣe pàṣán náà máa lè.
Ká lọ joyè balógun.
Bẹ́ẹ̀ ni. Ta ni o?
Èmi olórí ni o. Mo ní tún gbóúnjẹ kábíyèsí wá ni.
Ẹ̀hẹ́, wo ọ̀kàrẹ̀ mọ́ gbé bọ̀.
Ẹ ṣeun ìyá wa.
Ọ̀kàrẹ̀ láì rọra o.
Ẹ kú jù.
Ọ̀kàrẹ̀.
Kábíyèsí.
Gbélẹ̀ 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 yóò jẹ rọra o.
Kó o bá rodò kó o.
Pẹ̀lẹ́ ọmọ.
Bàbá mi. Àkànjí. Àwọn olóyè mọ̀ ń béèrè yìí. Àwọn olóyè? Àwọn mélòó?
Méjì ni wọ́n.
Àwọn olóyè. Ẹ̀yin ìlú, mo wá rí torí adé o. Ẹ̀yin ọmọ, sáré bá mi lọ mú àga wá.
Ṣùgbọ́n má ṣe ọ̀nà ẹ nítorí pé ọ̀nà pọ̀ lẹ́rùn. Kábíyèsí ló rán wa sí ọ. A sì ń retí àbọ̀ ìdílé yín ní kòpẹ́kòpẹ́. Àlọ́yá.
Bẹ́ẹ̀ni, mo ní láti rí ọ ni.
Èyí ṣe tó wá ṣe ránṣẹ́ sí mi kébì ó tọ̀ wá.
Bẹ́ẹ̀ yẹn bá ṣe lọ la ṣe ń sọ̀kú rẹ̀. Mo réwu níwájú rẹ̀. Bó o bá sì tètè múra sí, ó ṣeé ṣe kálágbára ó ṣubú bí ọ̀lẹ.
Ọ̀dà, èmi ló dé.
Lóòrọ̀ yìí, nígbà tí mo ń bọ igba irúnmọlẹ̀ àwọn bàbá mi, làwọn ọ̀sán yẹn àtàwọn irúnmọlẹ̀ tó pé ní igba 7 ni wọ́n borúkọ rẹ̀ bọnu, ni wọ́n ń pariwo. Òun ló mú mi jí, mo ní kí ló dé? Àwọn ló jẹ́ kó yé mi pé kábíyèsí yín àti àwọn olóyè wọ́n ti ń gbìmọ̀ pọ̀ láti jẹ oyè balógun tó sílẹ̀ láàrin ìlú yín, tó sì mọ̀ pé ó léwu fún ọ gidigidi. Ṣó mọ̀ pé tí wọ́n bá ti mú ọmọ oyè lọ sínú gbòòrò báwọn tí wọ́n ti ṣètùtù fún, ó ti da alágbára tí ó máa mú alágbára ẹgbẹ́ rẹ̀ ń tẹ̀tẹ̀ dórí ìwọ gan.
Awo, mo dúpẹ́ lọ́rẹ̀ agbọ́sẹsẹ fáyalé ọ̀pẹ́ ẹ̀kúnlé mọ iye odù tó tẹ̀lé wò ọ̀pọ̀ fàtìbìtì rán ẹ̀ wọ́n rò bá wá rí báyìí kí á ní tí wọ́n sì báyìí.
Tó bá kọwájú sí ọkọ ta, tó bá kọ̀yìn sí ọkọ ta, tó bá kù wọ nìkan kó tó rárá rẹ pa. Ó ní láti ṣètùtù kan ní yàjóyàjó, ó ní láti gbé ẹbọ àṣegbé, ọ̀sán gangan ló sì gbé ẹbọ náà.
Bọ́ bá kú ọ wájú sí mi kí n ta, bọ́ bá kọ̀yìn sí mi kí n bá lọ́fà, tó bá ku èmi nìkan so kí n tẹ́rù ara mi pa. Ọba ìlú yìí ọ̀fẹ́ sísìkù òsì fọ́ọ̀rẹ́ mú nílùú jẹ́ forí mi sọ. O sì ti àgbàgbé wípé kíkó tó pàyà àkókò ńlọmọ tó bí tó gí sọ. Ẹ bàbá mi àtẹ bàbá rẹ ní ẹjọ́ tulẹ̀ yìí kò tí ń tọ́ ẹgbẹ́ ọ̀rọ̀ sí lẹ́yìn mi. Bẹ́ẹ̀ ni mo sọ, ìwìn kíwìn kì í bẹ́sù dùbọ̀ lórí ta. Ìwà ta rere ọgbọ́n mẹ́rù. Bí gbogbo yín bá pa kìtì mọ́lẹ̀ kẹ́ bá lẹ́fẹ́ pàtó jàmọ̀ mi lẹ́jọ́ iná ní òjò gbogbo yín kẹrù. Àtẹ́bù àtàdó gbogbo yín pátá ni mo gbé jù sódò òkun, mo ti dẹ̀rù jẹ̀jẹ̀ ń gbogbo lẹ̀kílẹ̀.
Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí.
Ọ̀dà àdá ẹgbẹ̀ kí ni nísìnyí.
Ikú ní gbẹ̀bọ̀ sálú ayé àkàlàmọ̀gbò ní gbẹ̀tọ̀run. Àmójúlẹ̀ làmíwẹ̀ ẹgbẹ́ ní àmójúlẹ̀ ti lè wá wòye. Gbígbé ẹran bá fojú da fẹ́fẹ́ wọn ò dìṣẹ́ kó gbọ̀nà. Lọ gbẹ́bọ kalẹ̀ bẹ́ẹ̀.
Níbo tó o bá gbélẹ̀ ó jẹ́ bí ìdí èṣù. Bàbá, ṣébi ìjọ oríta sójú oríta lójú yín? Àfàrò àfàrò Àbàrọ̀ bàbá, mo sì kí yín lọ́jọ́ tá a pàdé kẹ́yìn. Mo sì ṣàlàyé òṣùpá tí ìgbéyàwó mi kù fún yín. Ibi ẹ fẹ́ gbà yọ Ibi ẹ fẹ́ gbà yọ sí mi rèé.
Ọmọ yìí. Èṣù lòun ó jókòó oní ọ̀sáyè.
Níbo níbo ẹ máa gbé bọ̀ nísìn? Níbo níbo níbo? Níwájú ilé mi, níwájú ilé mi, kò sáàyè ayé rẹ̀ yọ.
Ọmọ àgbẹ̀dẹ Ògún àbí kí ló pera rẹ?
Bẹ́ẹ̀ni, àgbẹ̀dẹ Ògún, àgbẹ̀dẹ Ògún làwọn abọ́ ńlẹ̀ wa.
Ilé ibi tó wà Bíbẹ̀ kọ́.
Níbo? Ẹ wá
Wọ́n tójú ẹ̀yọ̀dà wọn kì í dàbàkọ̀ lẹ́yìn ẹ̀. Dídé.
Nílé bàbá mi, ẹ wá máa bẹ sí kí wọ́n máa wò.
Jẹ́ ẹ sọ nǹkan kan méjì tí ò yí ọ fún ọ. Èrò méjì ní bẹ lọ́kàn ẹni bá gbẹ́bọ. Àrùfín àtàrúdà kẹ́bọ́ dálè di ọ̀run dandan. Ìkejì ni pé gbogbo ẹni tó bá ní kẹ́bọ ọmọdà kólúwa rẹ̀ ọ̀bẹ bọ́ lọ. Tó ọ̀bá dìde ń bẹ ọ̀bẹ bọ̀rìn. Ọ̀nà.
Ẹ wo, ẹ wo, bàbá mi, bàbá mi, ẹ wo, ẹ mọ̀, ẹ wo, ẹ wo, ẹ mọ̀ fìmọ̀ dẹ́rù bà mí. Àwa làwọn arọ́, àwa lọ́mọ àgbẹ̀dẹ Ògún.
Ọmọ àgbẹ̀dẹ Ògún.
Ẹ o.
Kúrò níbi tó wà.
Ẹ wá gbẹ̀yìn. Níbo bàbá?
Ọmọ àgbẹ̀dẹ Ògún.
Bàbá ẹ sọ fún mi.
Òfò lọ sí. Lọ gbẹ́bọ sẹ́gbẹ̀ẹ́. Lọ gbẹ́bọ sẹ́gbẹ̀ẹ́. Ọ̀dẹ̀rẹ̀ bọ́nu.
Ẹgbẹ́dé lọ́ba lórí torí Adéyẹba, ẹ kó lẹ̀kẹ̀ sólóyè lọ́rùn torí ọrùn lónìí lẹ̀kẹ̀. Èmi mo ní ayọ̀ ní èmi ayọ̀ ní mo rẹ́ni kẹ́rin lónìí mí bí mo bá wá ń bínú. Ẹ dẹ́kun, ẹ fọ olólùfẹ́ mi bẹ̀ mí. Dákun, o ò sì fún mi kọ́kọ́rọ́, mo fẹ́ wọlé ọlá lọ. Dákun, sílẹ̀kùn ìfẹ́ fún mi, mo fẹ́ wọnú yàrá àkọ́kọ́. Wo bí ara mi ọ̀gbà mọ́ o, ń ṣe wípé kí n rápálá wọnú rẹ lọ ni.
Ó nà bí ọ́. Ṣé ìwọ mọ̀ pé bá àjókòó a kì í tẹ̀yìn kẹ́ni ó má bàa balẹ̀ lórí gbẹrẹgẹdẹ? Lóòótọ́ ló ṣe mí kí n ṣílẹ̀kùn ìkọ̀kọ̀ mi. Ó ń ṣe mí kó rápálá wọnú mi kóró bí atakóró wọnú àgbọn. Ṣùgbọ́n bí ìkòkò àkúfọ̀ tí agbérodò lọ pọn mi ni obìnrin tá a fẹ́ níṣu lọ́kà pẹ̀lú ilẹ̀kùn ṣíṣí sílẹ̀ gbaragada. Ó sì wù èmi náà kí wọ́n di ẹrù ọpẹ́ ìbálẹ̀ mi ránṣẹ́ sáwọn òbí mi lálẹ́ ọjọ́ tó mú aṣọ funfun wọlé.
Mo ṣẹ̀ṣẹ̀ wá gbà wípé ẹni orí bá bí ṣalábàpàdé aya rere bíi tiẹ̀ báyìí, orí onítọ̀hún sọ ọ́ rè wò ó wá mú mi rántí orin kan tí mo fẹ́ kọ fún ọ. Orin náà wípé. Orí Mósè wá ní o, orí Mósè wá ní, ìsẹ́ni olùkà máa rè, àfẹni orí rẹ̀ máa sọ̀rọ̀. Mo rẹ́ni kẹ́wù mi o, orí Mósè wá ní.
Akínlàlú janjan bí iná, ọmọ àpẹkùn gbórí ọ̀sá fìlàfìlà wọ̀lú. Jogun mi, jogun sinmi.
Kábíyèsí, mo ti ṣetán àti jogún sinmi. Mo ṣetán, ó kìlọ̀ fún dàmí kó ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kó wà kọ́. Àmọ́ kinní kan ni o.
Jẹ́ kí n gbọ́, jẹ́ kí ìdá rẹ̀ ó wà kọ̀, kí n lè gbáyé gbádùn ṣèjọba lórí ìtẹ́, kára ó lè tú gbogbo àwọn tí mò ń ṣèjọba lórí wọn.
Kábíyèsí, mo gbọ́ pé ẹ ti pinnu láti joyè balógun lẹ̀ yìí. Ọ̀dà, ẹ sọ fún gbogbo àwọn ọmọ tí wọ́n jáde nídìílé kọ̀ọ̀kan pé wọ́n fẹ́ jẹ balógun, ẹni wọ́n dá dúró orókè bẹ́ẹ̀ Èmi Akínlàlú òdegbòdewé, mo débi ìjà mọ́dẹ́kùn, mo pẹ́ lógún títí mo dé fìbọn. Ẹgbẹ́ mo ṣe táwọn òjòyè balógun lẹ̀ yìí, ìyẹ́ iyẹ́ sì ní tí wọ ẹyẹ lọ́rùn, ìpẹ́ òrẹ̀ kì í ní òrẹ̀ lá. Ẹ gbọ́ n tí mo aṣọ náà nù. Ẹ ṣeun kábíyèsí. Kábíyèsí, àgbàtán lè yàn gbọ́ lẹ́bí wọn bá dáṣọ fọ́lẹ̀ wọn pa láró. Ọjọ́ ọjà kù kọ́kànlá ni wọ́n wúyé balógun ọ̀hún. Gbogbo tìlù ó sì gbà pátápátá ní nìkan mọ́ mi kó wá sáàfin lẹ́yìn òṣọ́ka. Kábíyèsí o, kábíyèsí o.
Àwa ọ̀dọ́ ni ọkùn ìlú yìí. Bẹ́ẹ̀ni. Wọ́n ní bá sì bàjẹ́, ó dájú ewu wà fún wa lọ́la. Bẹ́ẹ̀ni. Òní láti ti ń pètè ọ̀lálẹ̀. A ò ní gbà. Ẹ̀gbọ́n náà, ṣé wọ́n joyè balógun rí lágbolé Akínlàlú ni? Àbí káwá torí àti fẹ́ni láya, káwá rán ni lọ́rùn àsàǹtẹ̀? Àlàdé.
Ògúnbíyí ni mí, ọmọ ará alágbẹ̀dẹ, ọmọ awórin túnrinrọ, ọmọ tàgbẹ̀dẹ tìrè lọ́nà tìrè. Ilé ogun ni wọ́n ti bí mi. Tógún tógún, tóògùn tóògùn ni wọ́n fi wò mí dàgbà. Ìran bàbá mi ní jẹ́ balógun. Àwa lọ́mọ ògbógun lérí gbàǹtẹ̀tẹ̀, ọmọ àdìkàkà lójú ogun. Tí kábíyèsí ìlú yìí yóò bá mọ ohun tó kàn, èmi mọ̀. Ẹ wo Akínlàlú, ó gbà ó yá nílé Akínlàlú.
Ṣoko dìró. Òdìgbò. Akínlàlú di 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 ṣoko dìró.
Òdìgbò.
Akínlàlú di ṣoko dìró.
Òdìgbò.
Akínlàlú di ṣoko dìró.
Òdìgbò.
Akínlàlú di ṣoko dìró.
Òdìgbò.
Ẹkẹ́ mo ní wọ́n wọlé ń wàrà ṣe sà.
Akínlàlú di ṣoko dìró. Òdìgbò. Akínlàlú di ṣoko dìró. Òdìgbò. Akínlàlú di ṣoko dìró.
Ewọ akara inú ọ̀fàfà ní mọ́ fàfà fọ́ bájá bá gbó agbó kàkàrà nù ẹ bí rẹ̀ bá mí àmì kàn fẹ́. Ewọ ọgbẹ́ inú mi ẹ dìde.
Ìyá wa,
Ayé lóko bí àwọn ìjòyè ní.
Ìyá wa.
Ayé lóko bí àwọn ìjòyè ní.
Ìyá wa, ìyá wa, ẹ dẹ́kun, Àjàyí ńkọ́?
Àjàyí ṣe bóde ni.
Nǹkan ti ṣe. Kí ni? Àjàyí wà lára àwọn ọ̀dọ́ tí wọ́n lọ sílé bàbá Kílàlú. Wọ́n kú wọ́n sí ní bàbá Kílàlú ti padà nù.
Bàbá olóyè, bàbá olóyè, bàbá olóyè, bàbá olóyè.
Tani ṣé ò sí?
Bàbá olóyè owó o, àwọn ọ̀dọ́ ìlú wọ́n lọ lọlé, wọ́n lọ lọlé Akínlàlú.
Ọkọ rẹ balẹ̀ à.
Wọ́n ní àwọn ọ̀dọ́ ìlú wọ́n lọ sílẹ̀ Akínlàlú, Akínlàlú ti pa gbogbo wọn o.
Akínlàlú pa wọ́n? Ó pa gbogbo wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kí wọ́n ń tiẹ̀.
Bàbá Àjàyí, ọmọ kan ṣoṣo tí mo ní, ojú kẹfà, ojú kẹrẹ, ọbẹ̀ nu wọn.
Ṣé ẹ sọ ti lọ́dọ̀ kábíyèsí? Kò tí lọ́dọ̀ kábíyèsí. Ẹ ń gbálẹ̀ kábíyèsí lọ.
Bàbá, ẹ dákun, ẹ bá mi débẹ̀, ẹ dákun. Àwọn yẹ kí tẹ̀mí ó gbé, ẹ dákun bàbá, ẹ gbà mí. Kó lẹ́ lọ. Bàbá olóyè, bàbá, tẹ̀mí bá
Lórí burúkú ẹni tí yóò bá yí rẹ̀ jẹ́ ní wá. Ọ̀rọ̀ lásán ní sàásọ, ó níye ìyà tó jẹ, wọ́n bá ọ débẹ̀, wọn ò jáde mọ́.
Kí la ó ti ṣèyí sí o? Ìlú tí ń dùn tí ń dùn tẹ́lẹ̀ ti fẹ́ di ahoro. Kò dẹ̀ yẹ ká máa para wa jayé. Kò dẹ̀ yẹ ká máa gbógun tira wa. Ẹ jẹ́ á fẹ̀sọ̀ ṣe ohun gbogbo.
Ìtì ń sẹ́ nílé ayé, bẹ́ẹ̀ ni rúdú sì ń gbé ọ̀run kan. Ìjì tútù ń wó lulẹ̀ láì bẹ̀sù bẹ̀gbà. Ọ̀pọ̀lọpọ̀ oríṣi nǹkan ńláńlá ń ṣẹlẹ̀ lójú wọn. A sì tún rí lójú ayé àwọn igi olówó iyebíye. Gbogbo wọn ń dùbú, wọ́n ṣubú lulẹ̀, wọ́n sì ń wó. Ọ̀pọ̀lọpọ̀ òjò ló rọ̀ sílẹ̀ ń fà wọ́n. Ọ̀dọ̀ ẹ̀sìn yín kù sí dẹ̀dẹ̀. Ọjọ́ ẹlẹ́yà yín kọ̀la.
Ẹ kú ọgbọ́n inú, ẹ kú ìwòye ọ̀rọ̀, ẹ sì kú ìfojoojúmọ́ wo sàkún ìgbà. Torí ìfúnra loògùn àgbà, òun náà sì lóògùn ọmọdé.
Ọ̀rúnmìlà lolódùmarè fún ní àṣẹ àti rínà. Bákan méjì sì ní rínà. Ó lákọ, bẹ́ẹ̀ ló sì lábo.
Ẹ̀gbọ́n mi, ó lákọ lábo.
Bẹ́ẹ̀ ni, èmi mo rán yín kọ́.
Ǹjẹ́ òbí àwọn ọmọ ẹni tí mo fẹ̀mí wọn ṣòfò yìí lè fojú rẹ̀ wò mí bí? Mo wá di apààyàn po. Ẹ̀gbọ́n náà, kí ni jó mi lọ́wọ́ tí mo lè fi jólẹ̀? Kí ni ṣe mí tí ò tí ì sẹ́nìkan rí? Òkété mi sì gbàgbé bòsí. Ó dégbà alátẹ̀wọ́ káwọ́ lórí. Ṣé báwọn èèyàn tí mo fẹ́ jẹ balógun lé lórí kí n lè wọn dáàbò bò wọ́n? Àwọn ni mo fẹ̀mí wọn ṣòfò yìí. Mo dẹ́ ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ légbodò. Àtẹ́tẹ́lẹ́dùn ọ̀bá ètí kọ̀yà fún ni. Bí èèyàn kan bá lòun ó kọ̀yà fúnra rẹ̀, àjẹkù ìyà lónítọ̀hún ó jẹ.
Ẹ ìjọba bọ́bí kí a ní í ṣe ọ́.
Bàbá wo kan náà. Kọ̀ wọ́n látọkàn láti lọ ọ̀run. Ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ tí mo fi ṣòfò ni. Torí orí fífẹ́ lóògùn orí fífọ́. Ìṣàsìkò yìí lọ̀rọ̀ rẹ̀. Bàbá tí wọ́n fi palápalá tí èso kó fẹ́ ya ni. Ó ti ya á lẹ̀ bẹ́ẹ̀. Ọ̀yà kọjá báyìí. Sọ́wọ́jú báyìí. Sọ́wọ́jú báyìí.
Ni mo fi ń sọ fún ọ wípé ọgbọ́n ayé pọ̀ kò sẹ́ni tó gbọ́n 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 tó kọjá Olódùmarè.
Mo ti ráṣìírí Akínlàlú.
Akínlàlú, ẹ ti rí àṣírí Akínlàlú, bàbá?
Akínlàlú fúnra rẹ̀ nìkan.
Akínlàlú nìkan.
Ẹ ṣeun, mo dúpẹ́ ẹ̀yin olóyè. Ẹ̀sìn ẹ̀kú àdúró tì mí fún tipò balógun tí mo jẹ́ ìlú yìí. Ìyẹ́ ẹyẹ nípò òun lọ́dọ̀ mi, ìyẹ́ ẹyẹ tí ìwọ ẹyẹ lọ́rùn, ìfúnnugbá tí nígbàlá lásìkò mi, ìnira ò ní débẹ̀ ní kankan. Ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀kú àdúró tì mí. Àmọ́ kinní kan ni o, mo lọ́rọ̀ tí wọ́n sọ lónìí, mo sì fẹ́ kí gbogbo yín ọmọ bá fòdé lé kẹ́ ẹ lè gbóhùn ẹnu mi dáadáa. Kábíyèsí tẹ̀ ń wó ìwé yóò kúrò lórí àpèrè lónìí. Bẹ́ẹ̀ ni, yóò kó lẹ́kẹ̀ẹ́ rẹ̀ sí lọ́rùn. Wọ́n gbadé lónìí lẹ́wúre fún mi. Òní náà ni wọ́n sì laago káàkiri gbogbo ìlú.
Èèwọ̀, èèwọ̀, kọ́ba ó fìlú lẹ̀bi ti bó o.
Bọ́ba kan bá wàjà, ọba kan ìjẹ.
Sàṣẹ́rẹ́ sàṣẹ́rẹ́.
Jẹ́ á sọ̀rọ̀, jẹ́ á sọ̀rọ̀.
Ẹ̀yin Akínlàlú.
Lisa bára ògo, ọ̀rọ̀ rẹ yé mi, nǹkan kan ò ní sí ọ.
Àṣẹ, àṣẹ o.
Ẹ wo kábíyèsí, ẹ kú olórí kò lónìí o, bẹ́ẹ̀ ni mo sọ.
Akínlàlú, akíní gan kínníkínní ọ̀hún rí.
Kábíyèsí, kábíyèsí, tí bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà yẹ ẹ wí fún wa àbí.
Ọ̀dà, nígbà tí ìlú òròjú, tí ìlú òráàyè, ọmọ rẹ̀ ńlá fi ṣe tutù. Ẹ kìí ṣe pé àmọ́ mọ́ o. Kẹ́sì máa wò ó, àkúkú mọ̀ bóyá ní ọmọ abúké síbì kan. Láti ìgbà náà kò jẹ́ ń fẹ̀dẹ̀ lórí òróró lórí àpẹẹrẹ àwọn bàbá mi. Bí ṣe ń ní lára ní ń fọwọ́ lálẹ́ fẹ́ mi, ṣùgbọ́n Akínlàlú wá gbọ́, wọ́n fi yí ọ wípé ọba ni mímọ́ ọba lórí ohun gbogbo. Látòní lọ, mo jẹ ìpín òtí ń bẹ láàrin mi rẹ.
Ọ̀rọ̀ kábíyèsí, àwọn bàbá ńlá bàbá rí òtó bẹ́ẹ̀ kó o pọ́ dídí ọmọ náà bí kó o ló mú jẹ. Ẹ wo ìtí ọ̀ṣẹlẹ̀ rí lójú yín yóò ṣẹlẹ̀ láàfin lónìí. Ó yá.
Ìbọn.
Kábíyèsí, onílẹ̀ láyé mi ni mo sọ bẹ́ẹ̀.
Ọjọ́.
Kábíyèsí, kábíyèsí o, kábíyèsí ọba aládé. Èyí ti ṣe náà, kí ló ṣẹ̀yìn alágbára lé ayé tẹ lágbára tẹ́tẹ̀ ń fagbára yín yọ lé ayé lẹ́nu? Ọwọ́ amúbọn ọkọ̀jú ẹ̀ sórí adé, ọfẹ́ gbẹ̀mí ọba ní kùtùkùtù. Bọ́ ọba ilé dẹ́rú ẹ̀ wò, ìṣẹ̀ṣe ilẹ̀ yóò ní foríjì ọ́. Ara àbòrè eléwo lè yìí. Àmọ́ èmi gángan lèmi wọn ò ní fẹ́ lomi ìṣe mi, èmi Akínlàlú. Ọ̀dà wíwá tó wá wá lónìí ò ní lọ mọ́, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Tó o bá lọ gbọ́ bí ẹyẹ olúgbọ́n, tó o mọ̀ràn bí àbábílẹ̀ yẹ gbá ni. Tó o bá dọ́yún ògbé mọ̀ nù karahun lónìí, wọ́n fi yí ọ pé ọmọ bíi tí wọ́n fi kéré wú ayé á.
Ìbọn yìí ìwọ́dà.
Ọyá wo ìdá òun nípa òun, ọwọ́ tọ́gẹ̀dẹ̀ gbé lónìí lura rẹ̀ ńgbà. Kábíyèsí, ẹ má jẹ́ ọ yà yín lẹ́nu, nǹkan ńlá kan ṣẹlẹ̀ lónìí.
Kábíyèsí, ẹ yíjú padà, èmi Ògúnbíyì ni.
Eléyìí ṣe wọ̀.
Èèwọ̀ kọ́.
Kábíyèsí.
Iṣẹ́ wọ̀.
Àwọn kan nù.
Èmi náà ni. Èmi ni. Bí ẹ ṣe wí nǹkan náà lórí sọ́ba ni wọ́n ní ọba ni ọ́, ń pera rẹ lọ́ba láàrin ìlú tó sì mọ̀ nínú ara rẹ bó ṣe jẹ́ ẹ̀yin ìjòyè náà tẹ̀ kọ́ ha. Sẹ́yìn kọ́ yìí ni níjọ́ kìíní àná tẹ́ gbé. Ifá tèmi ọ̀sẹ̀ tán. Ọ̀rúnmìlà tí mo sì ń sìn òféèké.
Adédìméjì lójú rẹ̀ kúnjù lójú fáàmù. Òun sì ni ó tọ́ lọ́ba. Wọ́n sì lọ kéde rẹ̀ lójú gbogbo afọbajẹ àgbáyé tí wọ́n mọ̀ pé ọba rú.
Ẹ má fi ń tí ì ṣe tèmi lọ mí o.
Àwo kan ló àwa náà mọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n àjọsọ gbogbo àwa olóyè ni wípé ọba wa gbọ́dọ̀ lówó lọ́wọ́, kó sì jẹ́ gbajúmọ̀ láwùjọ, ẹ kó dàbí àwọn ọba yòókù tó yí wa ká. Ṣé wàá rí díẹ̀ ní o ti mọ̀ wọ́n wẹ̀, dandan ni kó sì bá gbàjẹ́ ń gbà ẹ̀tọ́ rẹ̀ rèé.
Wọ́n fi bẹ̀rẹ̀ fún wa ni o, a sì jẹ́ pẹ́.
Kínú.
Ó bí kò gbà kò gbà.
Ń òjò bí wọn ló bí ní.
Àní owó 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 owó.
Ẹ̀yin náà lẹ́nu yóò sì lọ owó yín mọ́lẹ̀. Ẹ má wàá fi irú ẹ̀ lọ mímọ́ o. Mo ṣe irú àwo báwo, mo ṣe irú àwo báwo. Ẹ ṣọ́ra yín o. Àwọn nǹkan tẹ́ ẹ ti ṣe yìí, ó wà ń pamọ́ fún yín.
Àwo kan nú. Àwo kan nú.
Bàbá, ẹ kú àtòlú o.
Ẹ mọ̀ sọ fún yín, àbí mo gbowó lẹ̀ lọ́wọ́ yín? Ẹ wà lára àwọn tó takùn rọ̀ sọ̀rọ̀ yìí. Ẹni ọba sì takùn rọ̀ sọ̀rọ̀, òun náà kò tiẹ̀ mẹ́. Wo ọba ní tí wọ́n sọ fún ọ, àáké ló gé Àìrà lóde ọ̀run. Àsìkò yìí kọ́ nìtẹ́ rẹ wà. Ó dijọ́ mi ọjọ́ rí ó fi rí tẹ ilẹ̀.
Awo lóòótọ́ awo ni orí mi tán, ṣùgbọ́n wá gbọ́ ẹ̀yin olóyè, gbogbo ń tẹ́ẹ̀rí rí lónìí lónìí náà lẹ́ẹ̀rí.
Ẹ mọ́ sí lọ lópo ilé, sí lọ nísàrẹ̀, oyin sí lọ ní gọ̀gọ́ igi. Ìṣubú ẹkùn. Kábíyèsí ti ṣọmọkùnrin ọba wàjà.
Orí mi o.
Òwú aláǹtakùn ó lè dé ní àmọ́ kò lè dígí. Òwú aláǹtakùn ó lè dé ní àmọ́ kò lè dígí. Elédùà gbà ní mo bẹ̀bẹ̀. Elédùà gbà ní mo bẹ̀bẹ̀. Ẹni ayé bá dé ní òwú aláǹtakùn yé. Ìrìn ọjọ́ kan wá sọ di 80 ọdún ní Elédùà gbà ní mo bẹ̀bẹ̀ ọ́. Òwú aláǹtakùn ó lè dé ní àmọ́ kò lè dígí. Òwú aláǹtakùn ó lè dé ní àmọ́ kò lè dígí. Elédùà gbà ní mo bẹ̀bẹ̀. Elédùà gbà ní mo bẹ̀bẹ̀. Ẹni ayé bá dé ní òwú aláǹtakùn yé. Ìrìn ọjọ́ kan wá sọ di 80 ọdún ní Elédùà gbà ní mo bẹ̀bẹ̀ ọ́. Òwú aláǹtakùn ó lè dé ní àmọ́ kò lè dígí. Òwú aláǹtakùn ó lè dé ní àmọ́ kò lè dígí. Elédùà gbà ní mo bẹ̀bẹ̀. Elédùà gbà ní mo bẹ̀bẹ̀. Ẹni ayé bá dé ní òwú aláǹtakùn yé. Ìrìn ọjọ́ kan